My beautiful people, still on justice for Mohbad. Hey, hey, wonders they say e shall never end. No be small thing o. Hey, so many shocking secrets for inside this very update wey una wan watch. So this is deep. You're about to hear what you have not heard before. My people, make una come o, make we follow watch this one together. But before then, I still remember una humble girl Kiss. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, wetin you gain? Abeg subscribe, click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Let's go there, guys.
Now, on July 18th, mo ṣe fídíò, mo dẹ̀ sọ fún yín straight up pé mo máa parí Mohbad investigation. Mo máa fún yín ní synopsis iṣẹ́ tí mo ṣe because ẹ̀ ń tag me mercilessly. Mi dẹ̀ like tags. Tí n bá ti rí tag, mo máa delete ẹni yẹn ni. Ẹni yẹn ò ní lè wá sí page mi. So ẹ má tag mi ní nǹkankan. I am on the internet. I read everything every day. And let me just enjoy Facebook and Instagram. Okay? Ẹ ní láti tag me and blow notifications me up. July 18th, mo ṣe fídíò, mo sọ fún yín pé fóònù Mohbad. Okay, mi ni mo announce death Mohbad on the 12th of September 2023. Mo announce a cryptic. Ìgbà tí mo announce a cryptic, òyìnbó máa ní cryptic, mo fọgbọ́n announce ẹ̀mí dárúkọ ẹnì kankan. Ìgbà yẹn làwọn people lè sáré lọ sí Instagram. Okay, tán lọ sanwó fún Instablog. Ìyábọ̀ Òjó ló sanwó yẹn. Tán lọ ṣe advert pé Mohbad ti kú o, ear infection ló pa. Ó ní Naira Marley ṣe post pé ta ló sanwó fún Instagram láti sọ pé ear infection ló pa Mohbad? Ibo ni Mohbad ti ń bọ̀? Kí ló ń ṣe inú mọ́tò yẹn? Meanwhile, Naira Marley lẹ face on tẹ̀bẹ̀rẹ̀ sí bully òun àtọ̀rẹ́ Sam Larry. Ẹ focus on the bigger picture. Ẹ think outside the box. Nǹkan tẹ̀mí máa ń ṣe nìyẹn. Gbogbo yín wà nínú this herd mentality. Òyìnbó ń pè herd mentality pé gbogbo yín ẹ wà nínú herd. Àbókí á gbé cow, 200 cows, á máa lù wọ́n, wọ́n máa graze kiri. That's what you guys are. Gbogbo yín wà nínú herd. Ẹnìkan wà lẹ́gbẹ̀ẹ́ tó pé wọ́n máa ń rí other side of things. Ẹni Kẹ́mi Olúnlọ́yọ̀. Nǹkan tó yìnbó pè ní defending media freedom nìyẹn. When you're defending media freedom, you're not there to fair and balance anything. Gbogbo fair and balance ẹ ti jọ kúrò ní journalism. I have a school, 2222 Media School, lórí X. We don't do that anymore. We basically defend media freedom. Now, what does that mean by defending media freedom? You go into a story and pull out the truth. Ní Nàìjíríà, nǹkan tẹ̀yin máa ń ṣe ni ẹ máa ń fẹ́ drag journalism into stories. Don't drag journalists into stories. We're not supposed to insert ourselves into story. Ó ní mo ṣe mi ò lè ṣe justice for Mohbad. Okay? IJ Mohbad ní tèmi, mo investigate nǹkan tó ṣe Mohbad. On September 15th, 3 days after tó kú, mo contact ọlọ́pàá. Mo compare gbogbo àwọn videos. Gbogbo àwọn videos táwọn kan bẹ̀rẹ̀ sí release all over. Nǹkan tó yẹ kó medicine after death lóyìnbó ń pè. Kó tó yẹ kẹ́ ti release láti gbà tán ti ń nà Mohbad. Ẹ wá ń release ẹ̀ after. Iṣẹ́ Bella Shmurda nìyẹn àti Zlatan. Bá ṣe jókòó tí mò ń sọ̀rọ̀ yìí, Zlatan, Chike tó bá ṣorin, Naira Marley, former label mate, Tiwa Savage, tí máa kọ list yẹn fún yín. Ṣé bí mo interview bàbá Mohbad, gbogbo àwọn people tí mo list fún yín sìn, kò sí kankan tó ti pe bàbá Mohbad. Yes, Zlatan ló ti pe bàbá Mohbad láti pé mo condole pẹ̀lú yín, condolences. None of them have called the man. At the end of the day, kí ló ṣe Mohbad? Ta ló pa Mohbad? Ṣebí ìyàwó ẹ̀ lóun mẹ́ni tó pa òun, ń threaten òun àtọmọ ẹ̀. Kàrímọ́ wá jáde lánàá, ó ṣe live video. Mo wo live video yẹn to a point, but I had to leave. It's very irritating. Kí ni Kàrímọ́ ò ti sọ? Kàrímọ́ sọ pé ẹ Mohbad fún Wùmí ní STD, Wùmí ní òun ò lẹ́ STD o, eléyìí yẹn. Kàrímọ́ was just going up and down the place. She could not stay in one place. At the end of the day, Kàrímọ́ ti sọ fún yín pé fóònù Mohbad tá à ń wá, iPhone, ibẹ̀ ní cloud server wà. Fóònù yẹn, Wùmí ló jí. Ṣé bí mo ṣe fídíò ní 18th of July? Okay, èmi máa archive àwọn fídíò mi TikTok, ó sọ yẹ kí n gift àwọn videos mi. Okay, tí n bá dẹ̀ ti dé zone tán tí máa monetize ẹ̀ ní máa ti unleash gbogbo ẹ̀ padà. At the end of the day, mo unleash fídíò yẹn sì kẹ́ lọ wò lórí TikTok, Official Dr. Kemi. Gbogbo handles mi ti change, Official Dr. Kemi. Kí ni mo sọ nínú fídíò yẹn? Wùmí ló jí iPhone. Okay, the iPhone was with the mother. Wùmí lè jí lọ́dọ̀ mother. Ó wọnú app ọmọ yẹn, mobile app.
Fún bank. Ó ti ń transfer owó jáde nínú account Mohbad sínú account ìyẹ́. So she's basically taking the money out of Mohbad's accounts, and there's at least 300 million in there, moving it to an account in her mother's name. Is this not what I said to you guys? Ẹ wá jókòó ṣì sílẹ̀, ẹ máa bú Kẹ́mi Olúnlọ́yọ̀. Ẹ máa bú Kẹ́mi Olúnlọ́yọ̀, ẹ ní ronú nǹkan tẹ́ ń sọ. Ṣé rò pé 30 years of journalism is a joke? Ẹ mọ̀rọ̀ training tèmi get. American training. Ẹ mọ̀ how many murders mo solve ní Canada? 13. Tí police chief sọ pé five more people like Kemi and we'll solve everything. Gbogbo investigation tí mo ṣe ní Nigeria, about 15 of them, about four or five Nigerian police incorporated into what they found. Ẹ wo Koza àti Busola Dakolo, police incorporated. Ẹ wo D'banj àti Ṣèyí tán. I will write my book. I'm starting a blog today, and I will be blogging my thoughts and things I've done in this world in my 60 years. A week ago ni mo pé 60 years old, August 6th. Mi ò ṣe party, mi ò ṣe nǹkan kan, because ibi téèyàn bá bára ẹ̀ náà ló ti máa gbádùn. Àwọn ọ̀rẹ́ mi, new friends márùn-ún náà mú mi lọ jẹun lálẹ́ ọjọ́ yẹn, and I wasn't expecting that. Nínú almost 2 million tí mo ní as fans, èèyàn 12, èèyàn 12 ló send mi last birthday. And one person sent me ₦1,000 for my birthday, and whoever that person is, God bless you. Wàá ṣeré, wàá ṣeré throughout life, eh? There's some people who just care, but if you don't care, it doesn't matter. The work I'm doing, don't demean it, please. I've told you these things, and Karimo is coming up with all this information. Dear, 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 no my best confess. So don't disturb me until they arrest me, then call me. Kí ni iṣẹ́ tí mo ṣe? Mo spend almost $8,000-9,000 lórí iṣẹ́ Mohbad. Gbogbo ẹ̀ lẹ́rí. Gbogbo monetization income mi ni mo fi ṣe investigation Mohbad. Abẹ́ẹ̀rí gbogbo nǹkan tí mo post, 7, 8, 10,000, all my monetization amounts. Owó jẹ́ kí n fi gbádùn Facebook monetization, mo fi investigate Mohbad. At the end of the day, relationship tí mo ní pẹ̀lú Mohbad, mi really ní any relationship. Mohbad was just somebody that didn't like me, period. Prerogative tiẹ̀ nìyẹn. Ó ti kú, ó wà ní ice nínú mortuary, wọn ò tí ì sí for one year, so lẹ̀ tí lọ body ẹ̀ ṣì wá ń ta. Èyí dẹ̀ ń wò ìyàwó ẹ̀, ẹ̀ ń wò ìyàwó ẹ̀ to get away with murder. Nǹkan tẹ̀mí sọ pẹ̀lú full chest mi, èmi tí ó jẹ́ kó lọ bá ọlọ́pàá, kó lọ bẹ̀bẹ̀ fún manslaughter. By accident and anger and rage ló fi pa ọkọ ẹ̀. By now, ṣé kò yẹ kí Wùmí ti sue mi fún defamation àbí slander nínú civil court? Kò tí ì ṣe nǹkan kan. Kàrímọ́, ìwọ jókòó ṣì síbẹ̀ kó máa sọ̀rọ̀ day by day. Kò sẹ́ni tó believe ẹ mọ́ because ó ti sọ oríṣiríṣi nǹkan. Mohbad fún ní STD, Mohbad ṣẹlẹ̀. Ṣẹ́yìn kọ́ lẹ̀ ń send oògùn sí Wùmí láti Amẹ́ríkà? Ẹ̀yin kọ́ lẹ̀ ń send oògùn sí Wùmí láti Amẹ́ríkà tó máa fi drug Mohbad, tí Mohbad máa sùn, tó máa tíyàwó ẹ̀ máa lọ ṣe hook up? Eh? On September 15, mo bá Ben Hundeyin sọ̀rọ̀, mo bá Fẹ́mi Babáfẹ́mi sọ̀rọ̀, mo dẹ̀ bá Chris sọ̀rọ̀, Chris DSS, Fẹ́mi Babáfẹ́mi NDLEA, Hundeyin spokesman Lagos Police. Mo bá wọn compare gbogbo videos. Wọ́n láti authenticate ẹ̀. Mi ò lówó bẹ́ẹ̀ yẹn náà. Authentication, wọ́n láti mọ date, time and gbogbo events. Nígbà tó máa fi authenticate gbogbo ẹ̀ tán, wọ́n ṣe forensic findings, wọ́n ṣe autopsy Mohbad like 2 days later. Wọ́n dákẹ́, but wọ́n lè fún wa ní results because of toxicology test. A máa gbọ́ pé wọ́n gbé toxicology test lọ abroad. Falana send statement a ó gba court order pé journalist ò gbọ́dọ̀ wọnú inquest. Mo blast Falana, olórí burúkú ni Falana, bàbá òṣì, bàbá òṣì. Tọmọ tí ẹ bá kú, nǹkan tó máa ṣe fún ẹ nìyẹn náà. Falana went after Marlian Music. Ó mọ̀ pé òun ò lè ṣe nǹkan. Ó go after Marlian Music. Wọ́n wá ń bẹ̀ kókó má go after Marlian Music because ọmọ tiẹ̀ Falz náà wà ní music industry, wọ́n dẹ̀ máa cancel ẹ̀. Ló bá fi Marlian Music lẹ̀, ó bá ń journalist ní inquest. Gbogbo àwọn interns mi, inú ilé náà lọ because wọ́n ń ṣe journalist, interns ni wọ́n, students. Àwọn ni mo fún lówó. Mo san 25,000 a day fún interns méjì fún transportation, Uber. Àwọn ọmọ tó ń gbé Sango Tẹ̀dó, wọ́n ń lọ sí mainland lọ fún court Mohbad. 25K, 12K to 12K fro owó transport ní ẹ̀mí ìdẹ̀ tí sanwó iṣẹ́ tó ń ṣe. I dey my file story. On the 15th to the 30th of September, mo ṣiṣẹ́ pẹ̀lú ọlọ́pàá, NDLEA, gbogbo ẹ̀. Mo clear NDLEA because èmi ni mo ṣe interview Ta ló arrest Mohbad, gbogbo ẹ̀ lórí Cool FM. Gbogbo àwọn nǹkan tí mo láti gbé jáde nìyẹn náà. NDLEA dẹ̀ sọ fún police pé good luck with the investigation. On the 30th of September ni mo parí pẹ̀lú ọlọ́pàá. My investigation closed on November 30th. Mo dẹ̀ submit ẹ̀, sọ fún owó wa, owó wa lòun ti retire, òun wà ní Interpol. Everybody is just doing what they want. At the end of the day, mo ti ṣe tèmi. Mo tún padà fún yín gbà inquest, mo nígbà inquest, nígbà toxicology, gbogbo ẹni mo ti fún yín náà.